Òun ni pé èmi wo sùn nílẹ̀ Yorùbá, torípọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lẹ wí. Àdánwò tí ó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú nílẹ̀ Yorùbá, òun ni pé a gbàgbọ́yé, àbá sì gbọ́yé kí ní ń jẹ́ kéwú. Kí ní yéé ṣe lọ́dọ̀ àwọn àlùfáà wa tí wọ́n ń dá lé kéwú lẹ́nìkan, ń bẹ lọ́dọ̀ àwa tá mọ́ máa lọ lé kéwú náà. Kí làwa náà mọ́ máa lọ lé kéwú sí? Mo rántí pé nígbà tí mi náà wà ní kékeré, Sheikh Komarudin, mo sì kéré nísìnyí náà, àwọn àgbàlagbà wọn jòkó yìí o. Àmọ́ nígbà tí mo tún kéré jù báyìí lọ ní wí o, tí wọ́n ẹ̀ṣẹ̀ ní kí n máa lọ lé kéwú ní Muhyiddin. Èmi àti kọ́sìn mi kan ìgbà kan náà wọ́n fi wá sí ilé kéwú, àmọ́ ọ̀tọ̀ nílé kéwú tó ń lọ. Nígbà tí ó fi di bí ọdún kan, experience, personal experience tèmi ní ń sọ fún yín wọn o. Nígbà tí ó ti di bí ọdún kan, kọ́sìn mi yìí ti ní tó exercise méjì. Ẹ ti mọ irú àwọn exercise wọn. Pé ẹni tí ọjà rẹ̀ ò bá tà, nǹkan báyìí ni, ẹni tí ọmọ rẹ̀ bá ń tọ̀lé, nǹkan báyìí, ẹni tí ó ti ní tó notebook méjì. Wọ́n wá ń bi èmi láwọn, kìí sáwọn òbí mi o, àwọn ará ilé, àwọn ará àdúgbò pé, èyí tí ẹ̀yin ọ̀kọ́ nǹkan kan ní. Lódodo, mi ń gbọ́dọ̀ parọ́. Ó rí bákan lójú tèmi náà pé irú kéwú wo ni ó ti di pé bó ṣe tọ́rọ́ kọ́bọ̀ ni wọ́n ti ń pe kọ́sìn mi pé dákun bá ń kíní jó ní ìtọ́ bá ń ṣe dákun ọ̀rẹ́ nìkan náà tún nídìí. Ń ti ń rówó. Ń ti ń pawọ́dà ẹ̀ṣẹ̀ ọkàn jọ bí ẹ̀rín ni, torí pé a gbọ́dọ̀, ó nídìí ká tún ṣe. Àwa tí ẹni tí mọ́mọ́ lọ lé kéwú, àtàwa tá ń dá lé kéwú lẹ̀, ó yẹ ká redefine kíni kéwú. Ẹ tí ń jẹ́ kéwú, àválù rẹ̀. Èyí tí è ṣe kéwú, iṣẹ́ oúnṣẹ́ tí a mú mọ́ kéwú, òun ló jọ wá lójú. Òun ló fi dàbí ìgbà tó pé ní àfẹni Ọlọ́run bá ṣàánú tí Ọlọ́run ní kó wọn lọ rú ilé kéwú tí wọ́n mójútó a kéwú làwa wá kọ́ yín, ẹ̀wà kógùn yẹn. Àmọ́ bàbá ní tanra wa, ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú ògùn ni wọ́n ń kọ́. Torí pẹ̀yìn tẹ́ mọ́mọ́ lọ bẹ̀ náà, ìtẹ́yìn náà ń fẹ́nu. Torí náà ẹ wá jẹ́ kí àtàpá kìíní àtàpá kejì, ẹ jẹ́ á gbà pé ní béèyàn bá mọ kéwú tó mọ̀ débi téèyàn mọ̀ dé, ibi tọ́lọ́run bá yọ̀ǹda fún dé. Eléyìí ń là Nábì pè ní warathatul anbiya. Warathatu, àwọn tó jogún ànábì Ọlọ́run o. Ẹ̀rí gbogbo eléyìí tí àwa ń rò pé òun ni kéwú yìí, wọn ò jogún ẹ̀ lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run. Gbogbo ẹnu la fi wí. Gbogbo orú exercise book tí mo ní kọ́sìn mi nígbà wọn yìí, ànábì ò nírú ẹ̀, kò sì gbérú ẹ̀ fún Abubakar Siddiq. Àmọ́ ànábì kí Al-Qur'ani ó túmọ̀ ẹ̀ fún wọn, ó sàdísì fún wọn. Gbogbo ọ̀ràn kéwú tí wọ́n ó bíyàn, ó ti ní lójú ọ̀pọ̀lọpọ̀ tí à ń pè ní kéwú lónìí. Béèyàn bá jáde kó Nàìjíríà yóò rí pé tí ń jẹ́ kéwú ní irú èyí tí irú àwọn Sheikh Komaru jókòó tì í pé ẹ dákun, a fẹ́ bi yín ní béèrè ẹ̀sìn. Dr. Sharafuddin wọn náà ti wá bí rí àbí? Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ mọ̀ wọ́n bí wọ́n wá bí iná. Èmi wọn là ń sọ̀rọ̀ ńjọ́ kan, ṣe mọ̀ káwọn gbélé Haúsá púpọ̀, Jọ́ọ̀sì wọn gbé púpọ̀. Wọ́n wá, àwa ń sọ̀rọ̀, à ń fi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́ ilẹ̀ Haúsá. Wọ́n wá ní táwọn bá wà ní, tàbá wà ní holiday ní Jos, táwọn wà ní Jos ń tàwọn. Tí wọ́n bá ti lẹ́nìkan wá àwọn tó kanlẹ̀kùn, ẹ́, àwọn ó béèrè pé sáúsá ni àbí Yorùbá. Mo ní kí ló dé?
Wọ́n ní nítorí pé ọba ti jẹ́ páúsá ni àwọn mọ̀kọ́ wá sí kíni, ọwá bèèrè tó rú lójú ń pẹ̀ ìsìn. Òun mọ̀ pé ọmọ yìí pé a ọmọ tó lọ kéwú Mẹ̀dínà tí wọ́n ń kénù pé bí Yorùbá bá wá, àfi kí wọ́n wá béèrè pé ọ̀nà míì tó nù táà ti ń sì gbọ́ o, ọmọ tó rẹ ní ọlọ Mẹ̀dínà lọ kéwú, àfi kí wọ́n wá béèrè pé dákun èlò wọn ta tẹlifíṣàn Mẹ̀dínà nísìn. Àbẹ́ni tí ọ̀ràn yín góòlù, gbogbo wa náà la fall victims of this. Wọn ò mọ yìí tá ń lọ ké, àfi ní ọba gbégbé ẹ̀dàkùn ẹ̀fà wa náà kànga tí wọ́n válù ń pa kéwù Saudi nù. Àmọ́ kéwù lẹ́ lọ ké yìí tí ẹ bá ṣe ẹ̀yìn nísìnyí irú àwọn bàbá yìí táwọn ń rí yín ní ìjòkó tínú wa ń dùn yìí, ààrí báyìí tẹ́lẹ̀. Eléyìí ni ó fẹ́ àtúnṣe nílẹ̀ Yorùbá, torílẹ̀ Yorùbá lẹ́wí, ilẹ̀ Yorùbá nídìí láti redefine kí ní ń jẹ́ kéwú, kí sì láà máa válù pé èèyàn lọ lé kéwú tó mú bọ̀, kọ́dà bí òmú nǹkan mi bọ̀ pé sọ á ó mú ìmọ̀ bọ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ society wa nílẹ̀ Yorùbá náà àválù mọ̀ yìí, àfi nǹkan míì tí èsì iṣẹ́ kéwú tá a ti bọ́ kéwú òun là ń kà kún. Nínú àwọn èèyàn wa kan náà mo yà kí ẹnu Sheikh Imran mo ti gbọ́ àbẹ́ nìkan. Báwọn bá ṣe ń rìn lọ láwọn àdúgbò kan, láwọn ibì kan, ojú ń ti àwọn ọ̀fẹ́ lè rí ibẹ̀ mọ́gbà wọn bá máa pè àwọn pé ẹ wá àfáà bá ti rí pé èèyàn gbà pé ẹ wá àwa náà ní ìyá yín làwọn èèyàn yín náà ti máa ra kíni. Torí pé ẹ má blame wọn, níta ajé wọn mọ̀ pé iṣẹ́ àfáànù kọ́ ra orí mùsù, ẹsẹ̀ adìẹ, ewé kìíní kí gbígbìyàn bá jẹ́ babaláwo ọjẹ́ kó sì mọ́ bí òun in pé kọ́ máa sáwó, àmọ́ kọ́ mọ́ bí òun ó fèsì ní wí o. Àmọ́ gbogbo nǹkan wọ̀nyí ọtí ẹ̀ wá ti burú, ọlọ́mọdé burú dẹ́ bẹ́ẹ̀ ńlọrin tá à ń wí. Àmọ́ ti burú láwọn apá abìkan lẹ̀ Yorùbá nísìn tẹ́ ẹ bá ń gbà announcement lórí rédíò ẹ sì fẹ́ bú ẹkún pé ṣé tòrásù ànábì náà ní, ogún ànábì náà ní, sallallahu alaihi wasallam. Ṣé kọmọrù wọn máa polo lórí rédíò pé ìjọba yìí ní pàdé àfà lẹ́kùlẹ́gà ìmáàmù adáhunṣe, inna lillahi wa inna ilayhi raji'un lórí rédíò. Kí ló ti àfà lọ́rọ̀ àárín ibẹ̀ wọn? Òun ti rẹ̀, àwa náà ti, society náà ti, torí pé gbogbo kéwútà ń wí ìmáàmù Málìkì bí ń bẹ lọ́dọ̀ ẹ̀ ní wá. Àfi nǹkan míì ni à ń kàkúnlẹ̀ Yorùbá pé ọjà àfa ẹjá padà. Ẹjẹ́ ń sọ̀tẹ́ Ibn Abbas fún yín ká fi mọ kí ní ń jẹ́ kéwú, kí làwọn èèyàn ń válù ń pa àmà. Ibn Abbas radiyallahu anhu onígbà tó ń wà ń kékeré tó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kéwú, òun á pe ọ̀kan náà àwọn táwọn jẹ́ irọ́ wípé a ọmọ èké làwa, àwọn àgbàlagbà tí wọ́n dàgbà wá pẹ́ kí a tó gbọ́njúmọ̀ ànábì. Ọmọ èké ní Ibn Abbas àtàwọn ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀, àwọn bí bàbá wọn làwọn bí àwọn Umaru, Abubakri, gbogbo àwọn Ibn Umaru, Ibn Mas'ud, Ibn Umaru, Abdullahi ibn Amri, Ibn Abbas nǹkankan àwọn kéré. Ipe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ànábì ti wí káwò tó gbọ́n, tí àwọn bàbá wọ̀nyí àwọn ni wọ́n gbọ́, já tètè máa tọ̀ wọ́n lọ kó tó di pé wọ́n kú ní ayé. Torí pé ńgbà àwọn ọ̀bá sí mọ́ táwọn yẹn bá nídìí àwọn ọmọ yìí, àwa náà ní ó kù tá a lè máa fún àwọn èèyàn. Ó ní ẹni òun wí fún jọ̀hún yìí, ọlọ́wà wò ń báyìí. Bọ́pọ̀lọpọ̀ wa náà ó ti wò yàn bí máa ń kó tíra kí ní ṣe wàhálà kan ní ìsìn pé à ń lọ hálíkọ́, à ń lọ kéwù. Pé ọlọ́wọ́ òun báyìí pé ìwọ yìí wọ́n máa bí ọ ní kí ni wọ́n máa bí ọ? Bọ̀tí Ibn Abbas ní èyí wọn káwọn lágara. Kọ́nà ń bẹ nínú tàkí Ibn Abbas wá máa lọ ọ̀dọ̀ àwọn kìbáàrù sọ̀hábà, àwọn àgbà sọ̀hábà mi tí wọ́n bá ní wọ́n ń sùn lọ́wọ́, Ibn Abbas wá wá jókòó lẹ́nu ọ̀nà wọn. Kọ́nà kò ní kanlẹ̀kùn dípò yóò jí wọn. Àwọn níbi wọn bá wá jí wọn wà náà, ìwọ ẹ̀jẹ̀ Ànábì sallallahu alaihi wasallam lọ́wọ́ dó ní à pé ìmọ̀ lòun wá wá, ìmọ̀ lòun wá wá. Ọlọ́run wá jogún mọ̀ náà fún Ibn Abbas. Ibn Abbas náà ní padà wá ń sọ nígbẹ̀yìn ayé rẹ̀ ńgbà tó dàgbà tán. Ọlọ́rẹ̀ ẹ̀hún jọ́ sí yìí, Ọwá rí ìwúnjọ́ kan táwọn èèyàn kójọ báyìí tóun ń ṣe fátíwá fáwọn èèyàn pé sẹfẹ́ mọ́ tá nẹ́bí wí ń pa nǹkan báyìí, èmi gbọ́ lọ́dọ̀ bàbá báyìí kí wọ́n tó kú. Sẹfẹ́ mọ ìdájọ́ nǹkan báyìí, mo gbọ́ lọ́dọ̀ àwọn sọ̀hábí ànẹ́bí kí wọ́n tó lọ. Ọlọ́wà ń sọ fáwọn èèyàn pé kana hadha al-fata a'qala minni, kana hadha al-fata a'qala minni, orí ọmọ yìí pé jù tòun lọ. Òun lọ́wọ́ nàrétì tó ṣẹlẹ̀ láàárín wọn pé ìjọ tó bẹ̀rẹ̀ sí máa wá mọ̀ yìí kí ó ké sí ní o. Àwọ̀ ọ̀ká kún ọ̀pọ̀lọpọ̀ wa náà válù mọ̀ yìí ní tí ń wínú ìgbé ọ̀tọ̀ níbi àwa ń wò pé ṣé akàn àjòkó a máa sọ ọ̀rọ̀ Ọlọ́run náà ni lọ kàkún bàbàrà báwọn. Olóhun wá rí pé kana hadha al-fata aqala minni. Ẹ dákun, challenge ńláńlá ni o. Kò sínú ogún ànábì, mo tún repeat ẹ̀. Àmọ́ reason tó gbàwọ́ ní gbogbo nǹkan wọ̀nyí kò sínú. Kọ́dà ní jíìlù àkọ́kọ́, àwọn tábì ní wọn kéwú kéwú táwà ń kéyì kéwú, ọba fẹ́ jó nǹkan, ọba fẹ́ ṣekin, àwọn tí kọ́ yìí wọn ọ̀tọ̀. Ẹ mọ́ wàá jọ jẹ́ kóun náà wàá jẹ́ ojúlówó táwà kà fún wọn bá pèèyàn láàfáà nísìn, àbí wọ́n máa retí irú nǹkan bẹ́ẹ̀. Bí ọmọ kéwú náà bá ń kéwú, àfikọ́ mọ irú nǹkan báwọn. Bí ọba ti mọ̀ kọ̀jọ̀ yín náà lójú. Ogun annabi sallallahu alaihi wasallam, òun ni alimamu Shafi'i wí: al'ilmu ma fihi qala haddathana wa ma siwa dhaka waswasu shayatin, kullu al-ulumi siwa al-Qur'ani mashgalatun illa al-haditha wa illa al-fiqha fi ad-din. Imamu Shafi'i ni kullu al-ulum, gbogbo ma siwa al-Qur'an, tó bá di yàtọ̀ fún Qur'ani, mashgalatun, èyàn wá tí ó kàn fi keep ara engage ni, illa al-hadith wa illa al-fiqha fi ad-din. Àbúbọ́ bá jọ́rọ̀ àdífì tọ́jọ́rọ̀ fíkì bá ti gbẹ́sìn yìí. Ìyẹn ni pé eléyìí ni ẹja padà. Àwa tá a fẹ́ kéwú, àwa tá a fẹ́ kọ́ àwọn èèyàn náà ń kéwú, ẹja revive heritage ànábì yìí sallallahu alaihi wasallam. Láì ṣe báyìí, gbogbo orun tá à ń wí yìí yóò tún máa tàn ká náà ni, torí pé òun náà láà máa rò pé bóyá bẹ́yàn bá kéwú nítorí yẹ kọ́ mọ̀ ní bẹ́ẹ̀ ní tí ń sì ń jẹ́ kéwú gidi òun lápá tí ọlọ́nkọ́ mọ́sá ṣàánú ẹ̀mí àtẹ̀yìn o. Eléyìí tá wí náà, ọlọ́nkójó ṣe wá láǹfààní, àtẹni tó wí àtàwátá gbọ́, ọlọ́nkójó jẹ́ balẹ́jọ́ dáadáa fún wa, kọmọjọ́ jẹ́ balẹ́jọ́ aburú fún wa.